Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin ènìyàn mi, mo tún fẹ́ kẹ́ ẹ jẹ́ ká sáré lọ, ká tún lọ wo bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ Oòduà wa. Ẹ̀yin ènìyàn mi, fídíò méjì kan tó ń bẹ lọ́wọ́ mi tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ wò, kẹ́ ẹ tún gbọ́ nǹkan tó ló tún ṣẹlẹ̀ nínú fídíò yìí, kẹ́yìn náà tún lè bá wa share ẹ̀ fáwọn èèyàn yín lé, kẹ́ ẹ lè mọ̀ pé ogun ń jà lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ Oòduà, ṣùgbọ́n àwọn ènìyàn wa wọn ò tí ì dìde. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn bàbá méjì yìí sọ lórí ọ̀rọ̀ àwọn Fúlàní, bí wọ́n ṣe gba gbogbo. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀. Ní tẹ́ ẹ bá gbọ́ nù fídíò yìí, ẹ bá wa fi èyí tẹ́ ẹ bá rí pó kàn yín, ẹ fi sábẹ́ comment section. Ẹ bá mi share fídíò yìí ó kó dọ̀ gbogbo ọmọ aládé. Ẹ̀yin èèyàn mi, ẹ já tún jọ wo nǹkan tó tún ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Oòduà wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi wo fídíò yìí.
Akójúmọ́ gbogbo ọmọ Yorùbá o, yóò dàdúrà wá gbà o. Orúkọ tèmi ní Fáyẹmí Òkun Ọlájàbíta. Mi ń bẹ́ẹ̀ nìkankan fa wàhálà tán bá ti tọ́ mi o. Mo jókòó níwájú ilé mi ń bí, níwájú ṣọ́ọ̀bù ìyàwó mi ń bí lánàá ní mọ́là kan dé náà tó ń tọrọ owó. Ó dẹ̀ dé, mo rí i pé bó ṣe wáyé eléyìí kì í ṣe yàn lásán. Ó mú ọ̀pá kan dání, ọ̀pá yìí ó dì í mú lórí báyìí, ó fi ń tẹ̀lẹ̀, ó ń rìn bí pẹ́ńtẹ́sẹ̀ ń dùn. Ah, wọ́n á ní kó kó wájú ilé mi, kó dẹ̀ kó wájú ṣọ́ọ̀bù ìyàwó mi. Ó tún bọ́ sẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù àwọn télọ̀ tó wà ń bí báyìí, tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí nínú ilé mi náà compound. Mo ní kó kúrò ń bí, kó máa lọ. Mo ní kó máa lọ. Tí mo sọ pé kó máa lọ báyìí, tó máa ṣe báyìí, ohun tó yọrí ẹ wò, kò ṣe pé mi ò parọ́ mọ́ o. Ẹ ti rọ́pàá yìí, ṣẹ́ rí ọ̀pá yìí ló yọ straight. Ẹ wo ohun tó wà lórí ẹ̀, iṣẹ́ ti rí ríǹgì rè ń bí, ríǹgì rè ń bí o. Oògùn ní ẹ̀ẹ́dẹ̀ rọ́pàá yìí bó ti ṣe dán tó. Ẹsẹ̀ tó ń ṣe báyìí kò dúró nítorí gbà tí mo gbà lọ́wọ́ ẹ̀. Ó mú ọ̀pá yìí lẹ́sẹ̀kẹsẹ̀, ó là mọ́ mi lórí ni. Gbogbo ìlú yìí lè sọ sí o. Bàtà gbogbo wọn tó wà street, tó wà ládùúgbò bí Oore Ọ̀fẹ́ Hospital nílùú Ìtorí Èkó local government, kábíyèsí bàbá wa Àkámọ́, gbogbo àwọn tí àwọn sẹ́ríkì wọn bírú ọkùn sàǹgbàǹkó, ẹ bá a sọ fún wọn kó bá a kìlọ̀ fún àwọn family wọn tó ń tọrọ bára, kán máa lọ tọrọ lọ́dọ̀ ẹbí wọn, kán máa yà street wa mọ́sà o. Ní sáìdì ibi tí aláwọ̀ ẹkùn ojú burúkú tó jẹ baálẹ̀ agbọ̀n ẹ̀rùkù tuntun sí àdúgbò yẹn ni o. Lèmi ń gbé, èmi ní balógun ẹ̀hún, èmi ní balógun aláwọ̀ o. Ṣé ń gbọ́ tí mo ṣe gbọ̀ páyì lọ́wọ́ ẹ̀ tọ́yàn ń lọ pé kí n filẹ̀ fún tí mo lọ́mọ lọ́ tí mo gbà mí tí ṣetán báwo ti fa ilé ìjáde tó bá fà jáde báyìí, mo ní ọ̀ tó gbélé mi báyìí, mo sáré gbà lọ́wọ́ ẹ̀ pápápá. Òun rèé o, gbogbo yín ẹ rí. Ẹ̀yin Yorùbá, ogun ti dé sógun State o. Ohun tí mo gbà lọ́wọ́ mọ́là, gbogbo ẹ wá bèrè street bí o, tó bá jẹ́rọ́ ni mo pàdé Èkó local government ní street Oore Ọ̀fẹ́ Hospital opposite. Tẹ bá ti kọjá AI hotel, bí tẹ AI kọ́ cs yẹn, ẹ̀yẹn gbàbẹ̀ wọlé, street ibẹ̀ ni ilé tèmi. Èmi ní Ifá ẹ̀mí okun lájà bíi ta o. Gbogbo tí mo gbà lọ́wọ́ mọ́là lánàá rèé o. Gbogbo aládùúgbò lè sọ sí o. Ẹ ti rí, ó la ilé ìmọ̀ mi lórí ni ko. Ẹ mọ̀ pọ́pá yìí náà fi ń pa àwọn ẹran tó ń pa tó máa ń tà fún yín dédé yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀pá kan ni Fúlàní fi ń dàgbà màálù wọn lórí àwàkọ́ o. Wọn fi ya ẹnìkan. Ohun tí mo gbà lọ Fúlàní lánàá rèé. Today is Thursday bá ẹ àná nísìn Wednesday òun ni o. Ohun tí mọ́là mo gba eléyìí lọ́wọ́ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní tó ń ṣe bí pẹ́sẹ̀ ń dùn pẹ̀lẹ́sẹ̀ tó ẹsẹ̀ ọdún o ló fi jápa o. Ẹ lè wá o. Gbogbo ẹ̀yin ọba wa, ẹ bá a sọ fún àwọn Fúlàní mọ́là, wọ́n ti wà ní junction to junction àtọ̀ tó ń ta àti kínní kan fìlú ilẹ̀ fún wa. Ẹ̀yàn bá ṣe wèrè bí ọ̀pá wọn iná máa fi pa wọn o. Ohun tó là ó là mọ́ mi lórí, ó dín bá ó là mọ́ mi lórí ni bóyá rí gangan ni.
Mo kí gbogbo àwa ọmọ Yorùbá nílé lóko jákèjádò orílẹ̀-èdè àgbáyé, ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò mí. Ní àkọ́kọ́, mo fẹ́ tọrọ ìrànlọ́wọ́ kan lọ́wọ́ yín. Àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní àsìkò tí mo wà yìí, mo tó bá ti rí fídíò wò, mo fẹ́ kí ẹ bá mi tàn káàkiri, ẹ bá pín kó lè dọ́dọ̀ àwọn tí ọ̀rọ̀ kàn. Torí bákan náà ni a máa ń gbọ́rọ̀, ṣùgbọ́n bákan náà kọ́ la máa ń fèsì. Wọ́n ní bákan náà lè bí pani, bẹ̀tì bákan náà kọ́ ni ọ̀rọ̀ dùn ni. Nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, orúkọ mi ò yí padà, èmi ni Bàbá Ìṣọ̀kan tí orúkọ mi jẹ́ Olóyè Ìdìran Báńgbọ́pá. Mo ń fi àsìkò yìí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Yorùbá, tẹ́ ẹ sì nífẹ̀ẹ́ Yorùbá, tẹ́ ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, mo pe gbogbo wa, mo ń fàsìkò yìí pè wá. Ẹ bá mi pín fídíò yìí kó dé ọ̀dọ̀ àwọn ọba, kó dé ọ̀dọ̀ àwọn ìjòyè, kó dé ọ̀dọ̀ àwọn lóko lóko, kó dé ọ̀dọ̀ àwọn tó wà níjọba. Kí ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí? Nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nílẹ̀ Yorùbá òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Lórí ọ̀rọ̀ àkọlù tí àwọn Bandits, terrorist, àwọn Fúlàní darandaran tá ń ṣe lélẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó dùn mí pé ìtàn ti sọnù láàrin wa, kò jẹ́ ká rántí. Ẹ má gbàgbé lẹ́yìn ìgbà tí àwọn Fúlàní gba Ìlọrin mọ́ wa lọ́wọ́, tí wọ́n ń bọ̀ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, tí wọ́n ń bọ̀, tí wọ́n fẹ́ wọ ilẹ̀ Yorùbá, tí wọ́n fẹ́ gba Òṣogbo wọlé. Ẹ má gbàgbé nǹkan tó bí ogun Jálumi. Ẹ wo ohun tí ojú àwọn bàbá wa rí nígbà ayé ogun Jálumi, ó tó di pé a lé wọn padà láti ibẹ̀. Ó tún ti ń bọ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ báyìí o, bóyá ẹ fura. Ìdí níta fi ni pé ẹ máa sọ ìtàn, ẹ jẹ́ kí ìtàn wà nínú ẹ̀kọ́ iléèwé wa. Àwọn nǹkan tó lè ràn wá lọ́wọ́ nìyí. À ń la títì, à ń kọ́lé, à ń kọ́ iléèwé, nǹkan ní kókó. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa mọ ìtàn. Ẹ bá wa dá ẹ̀kọ́ ìtàn padà sínú ètò ẹ̀kọ́ ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ káwọn ọmọ wa mọ tí ń ṣẹlẹ̀. Ẹ wọ́n tó yẹ láti ilẹ̀ Ìgbónà nílẹ̀ Kwara, láti Ìfẹ́lódùn local government, Òkè Ọdẹ, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọmọ ń bọ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Wọ́n mà ti wọ Ọ̀fà báyìí, Ọ̀yún local government, wọ́n ti wọ ọbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni wọ́n ń gba Òkè Ògùn wọlé, wọ́n ti gba Òkè Ògùn wọlé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní Ìbàdàn, ẹ fura. Tẹ́ ẹ bá dé Ìdó lọ́wọ́lọ́wọ́ báyìí, Ìdó ẹ̀ lè mọ yàtọ̀ láàrin ilẹ̀ Haúsá àti Ìdó nìbàdàn, tá a fi máa gbà lọ sí ọ̀nà Òkè Èrúwà báyẹn báyẹn. Tẹ́ ẹ bá ti lọ gbé eré àbí tí mò ń sọ èrí tókè Ògùn, tí Òkè Ògùn bá ń lérí pé ẹ Fúlàní ò lágbádùn, àwọn irọ́ ni gbogbo wọn ń pa, wọ́n ti yí wọn ká, torí àwọn ló ń gbà wọ́n lálejò. Nínú àwọn fídíò mi kan tó kọjá tí mo sọ pé àbọ̀dè àbọ̀dè là ń gbà fúnra wa, àwa là ń gbà àbọ̀dè fúnra wa. Ogun tí wọ́n ń kó wọlé bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, ogun tó máa lágbára ni o. Tí ẹ bá yẹ ká ètè pé àró àti ọ̀dọ̀fin náà wa, pápá ẹ̀yin ọba, ẹ̀yin náà máa ń kọ́ èdè kọ́ máa ń gbà bọ̀dé fún wa. Ẹ̀yin lè máa ń talẹ̀ fún Fúlàní, ẹ̀yin lè máa ní kí Fúlàní máa daran lágbègbè yín. Mo fàsìkò gbé òṣùbà ńlá ràbàtà fún bàbá wa Kábíyèsí Olúbàdàn tuntun. Kí Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá yìí gùn lórí àpèrè bàbá yìí. Bí yóò tí ì sí ìgbésẹ̀ tó tẹ̀lé ọ̀rọ̀ tí bàbá sọ, bàbá ti sọ ọ̀rọ̀ kalẹ̀. Àwọn aráàlú ló kù ká ti ọ̀rọ̀ bàbá yìí lẹ́yìn, ká máa mú rìpọ́ọ̀tì àwọn tó bá ti daran, ká máa mú rìpọ́ọ̀tì sọ́dọ̀ kábíyèsí. Kábíyèsí amòfin ni, yóò fi lè jẹ́ pé àṣẹ tí bàbá yìí pa yóò fìdí múlẹ̀. Tí bàbá bá pàṣẹ ńlẹ̀ Ìbàdàn, tá a ti rí àwọn Fúlàní tí wọ́n daran ní àgbègbè ibì kan, ẹ̀yin ará abẹ ní ẹgọ̀, ẹ̀yin ní dìndìnrín, ẹ̀yin lọ, ẹ̀yin alábọ̀dé, ẹ̀ ń gbàbọ̀dé fún kábíyèsí yẹn. Gbogbo Ìdó tẹ́ fi jáde sí Mọ́kọ́lá, Fúlàní àti Haúsá ti gba gbogbo bẹ̀ yẹn mọ́ wa lọ́wọ́. A ní kọ́ńtró bẹ̀ mọ́. Tógun bá bẹ̀rẹ̀, tí wàhálà bá bẹ̀rẹ̀, ogun Jálumi, ọ̀tọ̀ ọ̀nà tán gbà wọlé ọ̀tọ̀ ni, ilé ìtàn fẹ́ gbà wọlé báyìí ọ̀tọ̀ ni. Ẹ wo láti Bọ̀gú, láti Kwara, Bọ̀gú, Káyàmọ́ area, tó fi jáde sí ilẹ̀ Ọ̀yọ́, tó fi jáde sí Gbòho, Ìgànná, Ìsẹ́yìn. Ẹ wo tí àwọn Fúlàní dá lára ń bẹ̀. Tẹ́ bá wá líìkì ń bẹ̀ yẹn, tẹ́ fi máa jáde sí Òkò nípínlẹ̀ Ọ̀ṣun, tó fi lọ já Ọ̀fà, Ọ̀yún, Ọ̀fà níbẹ̀ yẹn. Ẹ wo bí bẹ́ẹ̀ ń ṣe lọ bẹ́ẹ̀ látún gbàdọ̀ jálẹ̀ Gbóná. Bá ṣe gbà nìyẹn tá fi dé Ìlá, Òkè Ìlá, tá fi lọ jáde sí Èkìtì. Gbogbo eré àbíbà ìlànà Fúlàní ti capture mọ́ wa lọ́wọ́. Ìgbésẹ̀ tèmi rò pé ká gbé báyìí, àwọn nǹkan kan wà tó yẹ pé àwọn ọmọ Yorùbá máa ń ṣe. Ṣé ńgbà tí ò bá sí màálù, kí Fúlàní fẹ́ máa wá nínú igbó wa? Tí ò bá sí màálù, kí ni Fúlàní ó máa wá? A lè lé gbogbo màálù kúrò ládùúgbò wa. Kí ni kan wà tá a lè ṣe? Mi ò ní sọ lórí atẹ́gùn báyìí. Ẹni tó bá ní nọ́mbà mi, ẹ pe nọ́mbà mi. Wọ́n wàá ṣe interview fún yín tí wọ́n fi rìn tọ̀kíntọ̀kín wípé ẹ̀ ṣe Fúlàní tó gbàbọ̀dì, torí Fúlàní ń jórí kí wọ́n ń jó kọ Yorùbá. Àmọ́ ní tèmi yóò béèrè lọ́wọ́ ẹ̀ tí wọ́n fi mọ̀ pé bóyá Fúlàní ọ̀ ṣe Fúlàní, mo mọ̀. Wọ́n wàá fún yín kíní kankan ẹ̀ máa ṣe. Tẹ́ ẹ bá ti rí Fúlàní tó fi màálù jẹ kó yín, ẹ má bá wọn jà, ẹ má bá wọn jà o. Ẹ sá fi wọ́n lẹ̀ kẹ́rẹ́yìn sí wọn ká kó mẹ́kan máa lọ.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé.
Sí ipò ẹ̀tọ́ rẹ̀, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.